Hello, ẹ̀yin èèyàn mi. A kú dédé ìwòyí o. Ẹ kú ìfetí gbọ́. Ẹ kú etí ìgbọ́, etí tẹ fi ń gbọ́ wa. Kò ní dí o, ayọ̀ lẹ fi máa máa gbọ́ títí ayérayé in Jesus' name. Amen. Bẹ́ẹ̀ ni o, àwọn aláìgbọ́ràn, àwọn elétí lápá, àwọn òjòwú, àwọn ìyàwó Ifá tó kún ààfin kábíyèsí tó ń jowú ọmọ ológo tọ́lọ́run ti ṣògo fún ní ààfin kábíyèsí yẹn, Naomi, tó lọ bá jà nínú ọjà. Ṣùgbọ́n gbẹ̀yìngbẹ́yín, àwọn náà jẹ̀bi gbẹ̀yìn. Àwọn náà tún lọ mọ́ ọlọ́pàá. Wọ́n lọ threaten Naomi pé òun ni kó lọ mú àwọn hooligans pé kó wá na àwọn. Òun dẹ̀ ní husband snatcher nǹkan kan. Àwọn ọlọ́pàá ṣe dé tán náà fẹ́ mú Naomi. Ṣùgbọ́n àwọn náà wá mú Naomi, àwọn ọlọ́pàá, àwọn náà ní ọlọ́pàá. Ẹni tó wá mú Naomi láti sọ pé kí wọ́n lọ ti Naomi mọ́lé, àwọn gangan, gangan, gangan ni ọlọ́pàá tó wá tì mọ́lé. Ah, ẹ wo bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ àrà tó ń ṣiṣẹ́ ìyanu. Wọ́n ní kí wọ́n jáwọ́ lọ́dọ̀ Naomi, wọ́n ò fẹ́ jáwọ́. Naomi fojú wọn gbolẹ̀ ní gbogbo ìgbà tó ń bó wọn lójú, irọ́ dẹ̀ ni. Wọ́n láwọn, ah, Sátánì máa burú o. Ó kàn fi ìyà jẹ wọ́n ni. Ó dẹ̀ ń tàn wọ́n, ó ń tàn wọ́n, ṣiṣẹ́ ṣiṣẹ́ dẹ̀ ń bá wọn. Sátánì dẹ̀ ń fi ìyà ń jẹ wọ́n, wọ́n ò dẹ̀ fẹ́ jáwọ́ nínú iṣẹ́ ibi. Kí ni nǹkan rere tó wà lọ́wọ́ Sátánì before? Kò sí nǹkan rere. Ṣé ijọ́ wo lèèyàn gbọ́ pé Sátánì ń ṣe nǹkan rere láyé? Kò lè ṣe nǹkan rere búburú búburú. Àwọn tó bá ń tẹ̀lé, tó ń tẹ̀lé èṣù, òun ni, àwọn náà lèṣù máa ṣe. Bẹ́ẹ̀ ni. Wọn ò dẹ̀ fura. Ẹ jọ̀ọ́ jàre ẹ̀yin èèyàn mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, àárọ̀ yìí ni wọ́n bá ní ṣàìdédé náà dẹ̀ rí, kí ló lóun jẹ́? Olórí Mariam, ìyá Ìgbìrà. Wọ́n ní ṣe ló kàn dé pé àṣé bó ṣe dídé tó dé yẹn, bó ṣe kúrò ní station, wọ́n ní ṣe ló gba ọ̀nà, àṣé ó gbọ̀nà ilé babaláwo lọ. Wọ́n ló dọ́dọ̀ babaláwo tó lọ report fún babaláwo pé àtìmọ́lé lòun wà o, látàná ibẹ̀ lòun sùn sí. Pé àníṣe ọmọbìnrin yẹn tó ń pè ní Naomi, pé ohun tí tóun bá tiẹ̀, tóun yege, kó yege lórí ẹ̀, òun nìkan ni òun lè dẹ̀yìn lẹ́yìn. Pé ṣùgbọ́n ayé òun lọ́dọ̀ Naomi, pé kò ní rọgbọ, pé òun á continue láti máa tẹ̀síwájú àfi tóun bá rí nǹkan tóun fẹ́ lára Naomi. Báwo ló ṣe fẹ́ rí? Kò lè rí. Ṣé òun ló dá Naomi ni? Òun kọ́ ló dá Naomi. Wọ́n mọ̀ pé ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ló sọ pé ó fẹ́ fi ṣeré. Ojú máa tèṣù. Ojú máa tèṣù. So at the end of the day, náà bá ní oríṣiríṣi. A máa ń ṣe ní babaláwo ẹ̀, wọ́n tún fún un ní gbẹ̀tugbẹ̀tu nǹkan tó máa ń gbé káàkiri. Wọ́n náà ní okay. Pé ó ti fọ̀ pé ṣe, wọ́n ní bó ṣe dé sí ààfin pé Royal Manor ló lọ straight, ó lọ ju nǹkan lẹ̀ fún Naomi. Pé tí Naomi bá bọ́ta, by the time tó bá bọ́ta, báyìí, báyìí, báyìí ni kó lè, kí ọ̀tá ẹ̀ lè paralyze, nǹkan tó máa fi paralyze. Pé ìgbà tó bá ti paralyze, kí ni kábíyèsí fẹ́ fẹ́ tó paralyze ṣe? Ẹ̀hẹn. Àwọn á dẹ̀ máa, àwọn á máa yan àbí? Àwọn máa yan, àwọn máa yan, wọ́n máa ṣakọ pé ọ̀tá Naomi paralyze. Irọ́ náà pa. Báwo ni Ọlọ́run ọba ìyanu? Báwo ni Ọlọ́run ọba ìyanu tó máa sọ wípé nǹkan ń bẹ, tó máa sọ wípé ó máa wo ti Sátánì láti fìyà jẹ ọmọ ẹ̀ torí kíni? Ta ni Ọlọ́run máa gbèjà? Ọmọ èṣù ni àbí ọmọ Ọlọ́run? Níbo? Sátánì ti pòfo. Ah, ọmọ tó ń pè ní ọmọ obìnrin ìgbìrà yẹn, ó máa ṣe. Gbogbo báwọn èèyàn ṣe ń bàjẹ́ káàkiri. Wọ́n ní kò bímọ. Wọ́n ní kò máa bímọ o. Kò bímọ o. Pé wọ́n kàn ń pè lágbàlagbà ni o. At least á ti wọ 45 years. Wọ́n ní ẹni tó wọ 45, òun ni ẹ wá sọ pé kò ní, ẹ sọ pé kò bímọ, kò tún, pé ó tún ti, pé kò lè lò, ó ti lóyún. Kò tún lè ṣe kíní kan, kò lè ṣe gbá, kò lè ṣàwo.
Pé wọ́n máa pè lágbàlagbà. Wọ́n ní ṣé kọ́ máa pè lágbàlagbà. Àgbàlagbà tó máa pè, tó máa pè lágbàlagbà. Wọ́n máa, pé in fact, ṣé rí ọ̀rọ̀ Mariam? Ẹ má yẹ ká tí ẹ bá gbogbo yẹn lọ. Torí ọ̀rọ̀ yẹn, tí a bá ní ká mẹ́nu bà ọ̀rọ̀ Mariam, ní ìtútọ́ ló ń pa pẹ̀lú bó ṣe bàjẹ́. Oh my God. Òun àti Ashley. Èmi ò rí àǹfààní wọn. Ìjọ́ wo ni wọ́n fẹ́ jẹ àǹfààní ní ọ̀dọ̀ kábíyèsí? Àfi tó bá jẹ́ pé wọ́n fẹ́ para wọn nìkan náà ló kù. Òun lè rí wọn bẹ́ẹ̀ yẹn. Àfi tó bá dẹ̀yìn lẹ́yìn Naomi. Ṣé ó yé wa? Wọ́n bá ní ṣe ló, aṣọ tí lọ mú gbẹ̀tugbẹ̀tu tí lọ jù sí ẹnu ọ̀nà gate. Pé anytime tí Naomi bá fẹ́ jáde, kí kinní kan lè ṣe kó di pé àwọn ọ̀tá ẹ̀ ló máa yarọ lọ títí láéláé. Arígiṣẹ́gi tó dẹ̀ ṣẹ́gi orí ara ẹ̀ ló máa fi gbé. Àfi tí Naomi bá robi fún wọn. But pé wọ́n continue láti máa robi fún Naomi. Wọn ò ní rí bá ti ṣe mọ́. At the end of the day, wọ́n ní àṣé ìyá onífá ó ti rí pé ẹ́, kí leléyìí? Wọ́n ní bí ìyá onífá ṣe sáré dé ààfin. Ná, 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 ná. Láàárọ̀ yìí, ó wá ní kábíyèsí, kábíyèsí, ah, kábíyèsí ní ìyá onífá. Kí ni ìtẹ́ dé láàárọ̀ yìí? Dìde kí ṣe kò le o, kí kò sí. Ó ní kò sí o. Ó ní kò sí ṣùgbọ́n kó má bàá sí. Naomi dà? Ó ló wà ní Royal Manor. Kábíyèsí ní, ìyá onífá ní nǹkan tó ń bá wa. Ó ní nǹkan kan tí àwọn olórí tó try láti ṣe. Pé wọ́n ṣẹ̀ṣẹ̀ drop kíní yẹn láàárọ̀ yìí. Wà fẹ́ lọ sí, kí ká lọ, kábíyèsí ká lọ. Káwọn lọ sí Royal Manor. Pé ó fẹ́ lọ wo, kí kábíyèsí wá lọ wo nǹkan kan. Ah! Ìyá onífá, kábíyèsí ní ìyá onífá, ó yá, já lọ. Wọ́n ní wọ́n dé bẹ̀. Pé kábíyèsí ní jẹ́ pé Naomi, pé wọ́n pe Naomi. Pé bí Naomi ṣe sọ̀kalẹ̀ láti Royal Manor nìyẹn o. Wọ́n ní bó ṣe sọ̀kalẹ̀ tó wá ní kóun àti kábíyèsí dúró. Wọ́n ní kó dúró, kó dúró. So bí ìyá onífá ṣe lọ sí ibi tí wọ́n dúró, wọ́n á kọjá sẹ́gbẹ̀ẹ́ kan. Pé ìyá onífá lọ sí ibi tí kíní yẹn wà. Wọ́n dẹ̀ wá kíní yẹn, wọ́n mú jáde. Pé ṣé o rí nǹkan tí mo bá wá láàárọ̀ yìí? Kábíyèsí wa àti Naomi. Wo nǹkan tó fi lẹ̀ fún Naomi o. Pé báyìí, báyìí, báyìí ni o. Kí ó ṣe dáadáa, kí dáadáa bá ọ lọ́jọ́ ayé o. Pé but back to sender o. Pé òun wá, torí ẹ̀ ló ń ṣe sáré wá. Nǹkan kan ò lè ṣe Naomi láàfin. In as much tóun bá láàyè tóun wà, pé nǹkan tí ó máa ṣe, kò sí nǹkan kan tó máa ṣe. At the end of the day, wọ́n ní kábíyèsí àti Naomi wọ́n pariwo pé kí leléyìí? Kí leléyìí? Wọ́n ní Naomi wá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pé kí, ah! Ó ní kó má gbọ̀n. Ó ní kí làwọn wà fún? Kí lọ́lọ́run rán àwọn sáyé wá fún, wá fún? Pé ṣèbí kí wọ́n máa gba àwọn èèyàn, àwọn èèyàn là ni. Àwọn ò lè ever ṣe bí láyé o. Nítorí ẹ pé Ọlọ́run ti ní kó òun rí kíní yẹn kó ń sáré wá. Pé nítorí ẹ lòun ṣe wá, kò sí nǹkan méjì tó ń bá wa. Ó ní so, ó ní bí wọ́n ṣe, bí ìyá onífá ṣe mú kíní yẹn nìyẹn. Ó wá mú lọ. Pé kábíyèsí wá ní ìyá onífá, ta ló ṣe kíní? Ta ló ṣe kíní? Ta ló ṣe kíní? Pé kó fún òun, kó sọ fún òun, kó sọ fún òun, kó tètè. Kábíyèsí yẹn, ìyá onífá ní kábíyèsí ká lọ. Wọ́n bá kúrò ní Royal Manor, wọ́n á mú lọ sí ààfin. Up till now wọ́n ní kábíyèsí ò tí, ìyá onífá ò tí sọ fún un. Kò tí sọ nǹkan tí òun rí. Òun, ẹni tó ṣe kíní yẹn síbẹ̀ pé kò tí sọ fún un. So nǹkan tí mo ṣe ní kí n sọ fún wa ẹ̀yin èèyàn. Àṣé wọ́n ní ikú ń dẹ dẹ̀dẹ̀, ìdẹ̀dẹ̀ ń dẹ kú. Òun làwọn olórí yẹn o. Àwọn kan tí ẹ ń sọ fún wa pé, ah, nǹkan tí ẹ ń sọ yìí gbogbo ìgbà. Kí ni kábíyèsí? Wọ́n mọ̀, kábíyèsí mọ̀ pé àwọn people yìí, wọ́n ń ṣe kíní, wọ́n tún ṣe, wọ́n ń ṣe wọ́n kíní yẹn. Kí ló ń wú wọn ṣe láàfin? Ṣé ó dìgbà tó bá ṣe èèyàn léṣe? But kábíyèsí mọ nǹkan tó fẹ́ ṣe. We don't know. Àwa kọ́ la máa answer question yìí. Ẹni tó bá mọ̀ pé ọ̀rọ̀ yìí kò jẹ́ òun, ẹ ṣá máa worry. Ìgbà tí ìgbẹ́ òpin wọn bá máa dé, etí yín náà lè máa fi gbọ́. Ikú ò ní jí wa pa, àrùn ní sọ wá lọ́jọ́. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Bíbélì sọ wípé ó ní kìkì ojú wa la máa fi rí èrè àwọn èèyàn búburú. Ó ní ẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún wa, ẹgbẹẹgbẹ̀rún yóò ṣubú ní apá òsì wa. Pé ṣùgbọ́n kínkínní kan kì yóò sún mọ́ ẹnu ọ̀nà wa, kò ní sún mọ́ ilé wa, kò dẹ̀ ní pa á lára. Agbára Kristi Jesu.
Ṣé ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gbọ́ nǹkan tí bọ́rọ̀ yẹn ṣe jẹ́? Ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ bá mi love ẹ, kí ẹ bá mi fi tó kù sí comment section. Ẹ ṣé gan-an, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi tó sẹ́lẹ̀ńkẹ́jọ, ẹ̀yin èèyàn mi tẹ́ mọ òye, tẹ́ mọ bí wọ́n ṣe ń fi etí inú gbọ́rọ̀, tẹ́ dẹ̀ mọ èsì ayọ̀ tẹ́ máa fi. Sí àjọ ń pé gbọ́n ni o. Ẹ bá wa share, kí ẹ bá like, kí ẹ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa. Amen.